Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò ibi tí ẹ ti ń náfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ lẹ́wà orílẹ̀-èdè Nàìjíríà ló ń dé sétí ìgbọ́yìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó èyí tó súyọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé àwọn ti ṣetán àti bẹ̀rẹ̀ sí ní máa yọ kọ̀ǹda tí ń bẹ nínú ìrẹsì àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí ń ṣọ́ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ní àwọn ti nílò owó tó dín díẹ̀ ní 300 bílíọ̀nù náírà láti bẹ̀rẹ̀ sí ní máa ra ọkọ̀ fún àwọn ọlọ́pàá. Ẹ̀ṣọ́ aláàbò ojú òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n tún ti yan àwọn ọmọ ogun 12 míì tí wọ́n jẹ́ awakọ̀ ojú òfurufú láti lè máa gbéná kárí pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ti rọ́wọ́ tó àwọn tí wọ́n fẹ̀hónú wọn wọ̀n méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kánò bí àwọn àgbègbè tí ilẹ̀ Yorùbá wà bí wọ́n ṣe wà nínú hílàhílo. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti rọ́wọ́ tó àwọn ọmọ ọ̀dọ̀ méjì kan eléyìí tí wọ́n ṣekú pa ọ̀gá wọn. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Alákòóso fọ̀rọ̀ ètò ààbò ètò abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúbùnmi Túnjí Òjó, ló ti pàṣẹ fún ẹni tó jẹ́ adarí àgbà àti ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń ṣàmójútó ọgbà ẹ̀wọ̀n nílẹ̀ wa, ìyún Haliru Nababa, láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí àti bẹ̀rẹ̀ sí ní yọ àwọn èpò tí ń bẹ nínú àlìkámà ẹ̀ṣọ́ aláàbò wọn èyí tí wọ́n ṣe agbódegbà fáwọn agbésùmọ̀mí. Alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gágun Chris Musa, òun náà ló nàka àlébù sí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń ṣe àmójútó ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí ṣíṣe agbésùmọ̀mí fún àwọn agbésùmọ̀mí, agbódegbà fún àwọn agbésùmọ̀mí. Nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí ó gbé kalẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí níbi tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ṣàlàyé wípé ìkọlù tí àwọn ikọ̀ agbésùmọ̀mí ikọ̀ Boko Haram tí wọ́n ṣe sí apá àríwá ìlà oòrùn ilẹ̀ wa, òun náà ni ó jẹ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọgbà ẹ̀wọ̀n yìí látàrí bí wọ́n ṣe ń dúnàdúrà àti máa gba iye owó kọ̀ọ̀kan náà lẹ́yìn ìgbà tí wọ́n bá ti gbé iṣẹ́ láabi wọn ọ̀hún jáde. Nínú àtẹ̀jáde, ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí alákòóso ọ̀hún lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo, Àlàó Babátúndé, òun náà ni ó sọ wípé alákòóso ọ̀hún ti ṣèlérí àti bẹ̀rẹ̀ sí ní tú àwọn èpò tí ń bẹ nínú àlìkámà ọ̀hún náà kójú wọn lè fi wọ́n. Ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun, òun náà ló ti sọ wípé àwọn ẹ̀ka tó jẹ́ olórí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá jákèjádò orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n lé díẹ̀ ní 1,500 ni wọ́n nílò àwọn ó kéré tán ọkọ̀ mẹ́rin mẹ́rin tí ń ṣe ọkọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n máa ń gbé kiri tí wọ́n pè ní patrol vehicle. Gẹ́gẹ́ bí gíwọ́ ọlọ́pàá orílẹ̀‐èdè wa Nàìjíríà tó sì sọ nígbà tí ó ń fi ara rẹ̀ wọ̀n ní ọjọ́ Ìṣẹ́gun níwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa látàrí àwọn ìdojúkọ tí àwọn ọlọ́pàá tó ń finá wojú rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lára rẹ̀ òun náà ni ó ṣàlàyé wípé àwọn ò ní ẹ̀kúnwọ́ ọwọ́ iṣẹ́ eléyìí tí ó tó níye, àti bó ti ṣàlàyé lórí àwọn ìdojúkọ tí wọ́n ń rí ní àwọn agbègbè jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé àwọn ọlọ́pàá wọn tó níye tó àwọn ọ̀daràn eléyìí tí a ní lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sì ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọlọ́pàá kan sí 300 àwọn ọ̀daràn kan òun náà ni a ní lórílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ó wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ olú iléeṣẹ́ ọlọ́pàá tà ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn iléeṣẹ́ ọlọ́pàá tà ní láwọn ìjọba ìbílẹ̀ gbogbo, òun náà ni wọ́n finá dojúkọ ìdojúkọ àìní ọkọ̀ eléyìí tó dára tó àti lè tètè gbéra ní kọ́mọ́kébé sí àwọn ìwà ọ̀daràn eléyìí tí ó bá dọ̀wọ́ wọn. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ẹ̀ṣọ́ aláàbò òfurufú nílẹ̀ wa, Air Marshal Hasan Abubakar, òun náà ló ti ṣe ẹ̀ṣọ́ fún àwọn awakọ̀ òfurufú ìjà 12 ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkẹ́kọ̀ọ́ jáde wọn tán nílé ẹ̀kọ́ ìkẹ́kọ̀ọ́ wọn eléyìí tó wà ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday, ẹni tó jẹ́ adarí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn àti ìkànsíra-ẹni tó jẹ́ abẹnugan fún ẹ̀ṣọ́ aláàbò àwọn òfurufú ilẹ̀ wa, Air Commodore Edward Gabkwet, òun náà ni ó ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí wípé ìgbésẹ̀ yìí òun náà ni láti rí wípé àwọn gbé ìgbésẹ̀ àti dojúkọ àwọn agbésùmọ̀mí lápá ti ẹ̀ka tiwọn jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Kano, ẹ̀ka ti iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kano, òun náà ni wọ́n ti rọ́wọ́ tó àwọn tí wọ́n ń fẹ̀rúnú wọn hàn, tí wọ́n sì ti rọ́wọ́ tó àwọn méje nínú wọn ní ọjọ́rú Wednesday lásìkò ìfẹ̀rúnúhàn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ eléyìí tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó gbé kalẹ̀ tó sì yọ gómìnà Abba Yusuf kúrò nípò. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní ìpínlẹ̀ náà ní agbègbè kan, òun náà ni wọ́n sọ wípé ìbẹ̀rùbojo òun ló ti bẹ̀rẹ̀ sí ní dé bá ẹ̀ka ibi tí àwọn ọmọ Yorùbá wà ní apá àríwá ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ó ṣeé ṣe kí àwọn ènìyàn kí wọ́n ṣe ìkọlù sí àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n wà níbẹ̀, látàrí wípé wọ́n lè ní pé Yorùbá òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé wọ́n sì lo ọwọ́ agbára fún wọn. Nínú ìròyìn náà, òun náà ni ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ló fi wọ́gi lé ìgbẹ́jọ́ ìdájọ́ eléyìí tí wọ́n ti dá tẹ́lẹ̀ rí àti ìbò tó gbé gómìnà Abba Yusuf láti inú ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kano, tó sì kéde Nasiru Gawuna gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí láti inú ẹgbẹ́ òṣèlú APC. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti rọ́wọ́ tó àwọn mẹ́ta kan tí wọ́n ní ṣe pẹ̀lú ikú arábìnrin kan, arábìnrin Ìyanuolúwa Adámọ̀lẹ́kùn, ní eléyìí tí ó ṣẹlẹ̀ ní agbègbè Àrígídí Àkókó ní ìjọba ìbílẹ̀ àríwá ìwọ̀ oòrùn Àkókó ní ìpínlẹ̀ Ondo. Adámọ̀lẹ́kùn òun náà ni ó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùkọ́ èyí tí wọ́n ṣekú pa nínú yàrá rẹ̀ lásìkò tí ó ń sùn látọwọ́ àwọn afurasí ọ̀hún, tí àwọn afurasí ọ̀hún tí wọ́n sì mú àwọn fóònù ìléwọ́ rẹ̀ tí wọ́n sì mú lọ, tí wọ́n sì fi àgọ́ ara rẹ̀ sílẹ̀ láìsí ẹ̀mí nínú rẹ̀, kó tó di wípé ọmọ ọmọ rẹ̀ ó kófìrí ikú ìyá àgbà rẹ̀ lẹ́yìn ìgbà tí ó dé láti ilé ẹ̀kọ́ ní ọ̀sán ọjọ́ náà. Àwọn afurasí ọ̀hún òun náà ni wọ́n pe orúkọ wọn ní Olúwaṣeun Mubarak àti Rilwan Olúwaṣeun tó jẹ́ ọmọ òṣìṣẹ́ pọ̀ pẹ̀lú arábìnrin ọ̀hún, yún ọmọ ọ̀dọ̀ arábìnrin ọ̀hún, ìyá wọn ló jẹ́ arábìnrin rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ti fi ìròyìn náà lélẹ̀ wípé àwọn rí wípé àwọn tọpinpin àwọn fóònù ìléwọ́ náà tí ó sì mú àwọn dé ọ̀dọ̀ afurasí àkọ́kọ́, tí afurasí àkọ́kọ́ sì ṣe ìrànlọ́wọ́ fún wọn láti rí àwọn afurasí méjì tó kù náà. Lára àwọn tó jẹ́ ògbóǹtarìgì afurasí ọ̀hún náà ni Mubarak àti Rilwan, níbi tí wọ́n ti ń jẹ́wọ́ wípé àwọn fo orí.
Orí bíríkì èyí tí wọ́n fi yí ọgbà náà ká, àwọn ò gba ojú gbàgede kí ó bá máa pariwo kó bá sì máa kófìrí wọn níbẹ̀ kó tó di wípé àwọn kúrò ní ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ti ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo yan arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlámì ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀, tó sì sọ wípé ìwúṣẹ́ ìwádìí ló ń tẹ̀síwájú tí àwọn afurasí ọ̀hún sì ti wà lákọlò àwọn ọlọ́pàá. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣeé ṣe o kí a tó máa lọ, ẹ já gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣèlérí àti bẹ̀rẹ̀ sí ní yọ kọ̀ǹda tí ń bẹ nínú ìrẹsì àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń ṣọ́ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí. Ẹ̀ka ti tàwọn ọlọ́pàá lórílẹ̀-èdè wa yìí ti sọ wípé àwọn ti nílò owó díẹ̀, owó tó lé díẹ̀ ní 200 bílíọ̀nù náírà láti ra àwọn ọkọ̀ fún àwọn ọlọ́pàá. Ẹ̀ṣọ́ aláàbò ti tòfurufú lórílẹ̀-èdè wa Nàìjíríà tún ti yan àwọn awakọ̀ òfurufú 12 míì láti lè máa kojú àwọn agbésùmọ̀mí. Wọ́n ti rọ́wọ́ tó àwọn méje kan níbi tí wọ́n ti ń fẹ̀hónú wọn hàn bí ìbẹ̀rùbojo bó ṣe dé sí apá ibi tí àwọn ọmọ ilẹ̀ Yorùbá wà ní ìpínlẹ̀ Kánò. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.